Imagine say husband dey collect 45K as salary per month, wife dey collect 250K per month. Parental care needed for house. Who go come resign? Who go leave job? Who go take care of the kids?
Ọkọ ló máa fi ṣẹlẹ̀, in the sense that ìyàwó ń gba 250,000, ọkọ ń gba ₦45,000. Ẹ̀yin náà, ìwọ difference ₦45,000 sí 250,000, ₦205,000 difference. A máa tọ́jú ọmọ, èèyàn máa sanwó lé if we are renting house, a máa róúnjẹ sílé. ₦45,000 ò lè ká kọ̀ọ̀kan kó tó wá jọ àwọn àwa tá bí ọmọ bíi mẹ́rin, gbogbo wọn dẹ̀ máa lọ school, ká tó jẹun, ká tó ra all these things ta ní ìdílé. ₦45,000 ò lè ká kọ̀ọ̀kan. Tá a bá dẹ̀ sọ pé ẹlẹ́dàá wọn máa pèsè àbọ̀, Ọlọ́run máa ṣe, ó máa pẹ́. Wọ́n dẹ̀ ní pé ìrètí pípẹ́ ó máa fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Fún ìdí èyí, ọkọ ló máa fi iṣẹ́ lẹ̀ tí ò bá tẹ́ lọ́rùn.